Ẹ kú dédé àsìkò yìí, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé, lálejò. Ṣàlàáfíà la bá yín. Àwa la máa wá, ẹ̀yin la máa máa bá ọ láṣẹ Ọlọ́run. A máa bẹ bọ́bẹ ṣe ń bẹ ni. A tún ti délé ní gẹ́gẹ́ bá ṣe máa ń dé. Níbí báyìí, a máa ń sọ̀rọ̀ nípa Allah, Muhammadu, Saudi, Quran, Hadith. Àwa sọ̀rọ̀ nípa àwa Yorùbá. Ọ̀rọ̀ wa lénìí, ó máa dá lórí Quran 12:3, Quran 12 verse 3, Suratu Yusuf. Ẹ jẹ́ ká kà lóyìnbó. Ẹni tó bá ní Google ń bẹ̀ yẹn, kó tẹ̀ sí Quran 12 verse 3. So bá ṣe fẹ́ ka ìka lè jọ ká papọ̀. Suratu Yusuf. Ó ní, "We relate to you, O Muhammad." Allah ló ń bá Muhammad wí bí yìí o. Ó ní, "The best of stories in what we have revealed to you of this Quran, although you were before it among the unaware." Ẹ jẹ́ ká wá lọ wo tafsir rẹ̀. Nítorí pé tí ẹ bá ka Quran fúnra yín, àwọn àáfàá máa ma sọ fún yín pé intent tú sí yẹn òun kọ́, pé ẹ ní láti lọ wo tafsir ẹ̀ kó lè yé yín. Wọ́n máa sọ fún yín pé tẹ́ bá ka Quran, pé bó ṣe kọ́ yẹn, tẹ́ ka túmọ̀ ẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ńsìn, ẹ ka Quran lédè Lárúbáwá, ẹ wá wọ́n wá tú sí Yorùbá, bóyá àwọn Quran translation yẹn lẹ́ka tó jẹ́ pé Lárúbáwá tó ní translation bẹ́ẹ̀. Àwọn àfáà wa máa sọ fún yín pé translation yẹn ò correct, nítorí pé kí ni? Tẹ́ bá fẹ́ tú Quran, ó ní bẹ́ẹ̀ ṣe máa tú, wípé ẹ kò lè tú lásán. Tẹ́ bá bèèrè lọ́wọ́ bá lè ṣe máa tú, wọ́n máa ní pé nídìí tafsiri ẹ̀. So tafsiri Quran yìí lélẹ́yìn sìn, tafsiri Quran, tafsiri Ibn Kathir lélẹ́yìn, Quran 12 verse 3, tafsiri Ibn Kathir. Ìyẹn wá sọ ń bẹ̀ ń pé ìlú Maka òun ló ti fi kíni, òun ló ti fi Quran ránṣẹ́ sí ànábì tó jẹ́ Muhammadu. Kò dẹ̀ sí nǹkan méjì tó wà ní Quran yìí tó ju pé kíni o, ìwé ìtàn lásán ni. Quran tí wọ́n máa sọ fún yín pé kò sí nǹkan tó wà láyé lọ́run tí Quran ò mọ̀, tí Quran ò ṣe, tí gbogbo nǹkan ayé pápátá Ọlọ́run máa sọ pé Quran mọ̀ nípa. Ṣé Quran mọ bó ṣe ń ṣe fóònù? Àbí Quran mọ bó ṣe ń ṣaṣọ? Àbí Quran ló kọ́ wọn bó ṣe ń wọ bàtà? Àbí Quran ló kọ́ wọn bó ṣe ń ṣe mọ́tò? Àbí Quran ló kọ́ wọn pé tí obìnrin bá fẹ́, tí obìnrin ò bá lágbára láti bímọ, láti fabẹ́ bímọ, pé wọ́n lè fọ̀bẹ lákọ̀ ẹ̀kọ́ gbọ́mọ jáde? Àbí Quran ló ṣàlàyé àwọn nǹkan yìí? Ẹ̀yin máa máa sáré gbáwájú gbẹ̀yìn pé gbogbo ìwòsàn, ìṣègùn táwọn ń ṣe láyé sìn, Quran ti ṣàlàyé. Ẹ̀yin wá tọ́ka sí nínú Quran yẹn pé o ìwòsàn wọn gangan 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 ló wà nínú Quran, kẹjẹ ká mọ̀. Àbí ẹ̀yin gbọ́ pé àwọn ìlú Arabs tó jẹ́ pé ìlú mùsùlùmí, mọ́tò mélòó ló ń ṣe láti ìlú yìí, fóònù mélòó ló ń ṣe láti ìlú yìí, aṣọ, bàtà, aago mélòó ló ń ṣe láti ìlú yìí, ju pé kìkì kan ṣáà máa wọ jàlámíà, kó máa dáàbò lẹ́yìn, kó dẹ̀ máa ṣe kíni, kó dẹ̀ máa kó máa bójú ẹnìkan nítorí produce nìyẹn. Àáfàá mélòó òun ló lọ kéwú nílẹ̀ Lárúbáwá tó padà dé sí Nàìjíríà torí kankan manufacture? Ká gbọ́, ká bèèrè náà pé níbo ló ti rí kíní yìí ṣe o, kó sọ pé Kùránì ló ṣàlàyé bóun ṣe máa ṣe. Wọ́n máa parọ́ tán wá jẹ irọ́ yìí ti tó. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kójú wá là. Bèbí ti ṣẹ́jú, àwa náà ṣáà rí i tó ń trend ń sìn, à ń rí i pé ká gbára wa kó lóko ẹrú. Ibi tí Ìsìláàmù bá ti wà, aṣálẹ̀ ló máa ń padà dì, ìlú ogun ló máa ń padà dì, ìlú ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìgbésùnmọ̀mí ló máa ń padà dì. Nítorí pé kí ni? Àwọn tó bá gbé Ìsìláàmù dání, ọkàn wọn máa ń lé sọmọlàkejì ni. Kò dẹ̀ sí nǹkan méjì tó fà á, ehun tá a bá nu Kùránì ni. Gbogbo ohun tó ń sọ̀rọ̀ nípa láyé, ogun ogun, bó ṣe máa pa ẹni tó ń ṣe mùsùlùmí, tó ṣe máa jẹ ẹni tó ń ṣe mùsùlùmí, ìwọ tó bá jẹ́ mùsùlùmí tẹ́tẹ́lẹ̀ tó ṣe mùsùlùmí mọ́, kán máa pa ẹ́. Gbogbo bóyá jẹ́ pé tí ìwọ bá jẹ́ mùsùlùmí, táwọn òbí ẹ ò ṣe mùsùlùmí, kò má bá wọn ṣe. Àwọn ọmọ ìyá ẹ tí wọ́n bá ṣe mùsùlùmí, bá wọn jà, bá wọn mú dúńbù wọn. Oríṣiríṣi nǹkan tí ò da, tí ò da ni Kùránì kó sínú àti ìtàn. Àwọn àfáà máa sọ fún yín pé Yasin ó sọ̀rọ̀ nípa ìṣẹ́gun. Ẹ̀ka Yasin látòkè délẹ̀ ní Yorùbá, kẹ́ni kan tú fún yín Yorùbá.
Tẹ́ ẹ̀ bá lè ka kínní yìí fúnra ara yín, tẹ́ bá ní kó máa kà fún kó máa tu ìtukùtù lọ́ máa tú fún yín. Wọ́n ti master the art of manipulation. They've learnt it. Ṣé tí kò sí bí wọ́n ṣe fẹ́ tú nǹkan fún yín, wọ́n máa tú yín mọ́rọ̀ ni, wọ́n máa tú yín mọ́rọ̀, wọ́n máa fi tú ìjọra wọn wéra wọn tó fi máa divert kó lórí ìtọ́ ń tú gangan, àwọn á gbé yín lọ sórí story. Ìdí tí mo fi ta fi mú subject wá fún wa lálẹ́ ojú pé ìyẹn Quran 12 verse 3 ojú pé ìwé ìtàn lásán ni Quran. Ẹ̀ wá jẹ́ ká ti báyìí wò ni a fi ń béèrè pé ẹ jẹ́ ká wò ìlú Lárúbáwá, kí ni wọ́n rí ṣe? Saudi tó yẹ pé mú Quran ìwà ìdọ̀túnla 10, security wọn mọ̀ nípa ẹ̀, fóònù wọn mọ̀ wọ́n ṣe ń ṣe, aṣọ wọn mọ̀ wọ́n ṣe ń ṣe, bàtà wọn mọ̀ wọ́n ṣe ń ṣe. Lẹ́yìn oúnjẹ wọn nìkan, ràkúnmí dẹ̀ ló jẹ wọn, ìyẹn nìkan náà mọ̀ wọ́n ṣe ń ṣe. Nísìnyí àwọn táwọn Nàìjíríà ń sìn, bàbá fẹ́ pẹran alágbò, anímàálù, alóògùnfẹ́ àtúpamọ́sì, ràkúnmí ni àtúpafọ́dún báyìí. Ṣé wọ́n fi ṣe wá ṣọ́n ṣípè fún wa ni? Ṣé wọ́n gbé wa ṣépè pé gbogbo nǹkan tó bá ti jẹ́ ti ilẹ̀ wa kó má dáa lójú wa ni? Kí ni àyanjú hàn? Kí ni àyòyójú? Bẹ́ẹ̀ náà ni a máa kó òbítíbitì owó, a máa lọ máa kóra jàlámíà, wọ́n máa ta jàlámíà yẹn kó ní 200,000, wọ́n máa jẹ́ tàlàlà jàlámíà yẹn kó ní 300,000. Ẹ kí ló dé? Ṣé wọ́n ṣépè fún wa? Tó bá tẹ̀ jẹ́ pé ṣe bí èèyàn á tiẹ̀ máa rorí ńgbà míì tí èèyàn á fi já sọ́nà ṣá. Èlò ló ń ta àkàrà, èlò ló ń ta Kampala àdìrẹ tẹ máa gé sọ́rùn ìyàwó àtọmọ àti gbogbo ẹbí, tẹ máa gé sọ́rùn 300,000? Kódà ẹ lè ná 200,000 tẹ fi máa ẹ máa wá àwọn ọ̀wọ̀ tó wọ̀ ni. Ṣé kò bóde mu ni? Ẹ lọ ẹ kàn lọ wọṣọ tó máa bá yín kó ṣáínṣáín sáyẹ tẹ pé irú nǹkan bẹ́ẹ̀ náà lẹ fẹ́. Òkè jàlámíà yẹn ló wù yín rán, àìmọye material ní Nàìjíríà tẹ lè rà, tẹ lè gé títí lọ lè bá yín rán tó máa bá yín tó ṣáínṣáín sí láyà. Ṣé dandan ní kẹ́ ẹ kówó lọ ìlú yẹn ni ẹ tí yẹn ríṣì wọn? Òkè ẹ kó 20 million jọ, ẹ kó lọ Saudi, ẹ lọ fi láòkúta Mẹ́kà, ẹ fi tẹríba fún Mẹ́kà, ìyẹn ò tó yín. À kó bìtìbìtì owó, à lọ fi raṣọ ní Saudi. Lẹ́yìn tá a bá kó bìtì owó lọ Mẹ́kà tán, Ìkọ̀gòsí wà lẹ́kìtì o, tó jẹ́ pé tourist area ni tó wà òkè kẹ́kẹ́ wà lọ, wà mọ̀ pé yes, there is wonderment in Nigeria. À lọ bẹ̀ yẹn. Calabar wà ń bẹ̀, à lọ. Olúmọ rock wà ń bẹ̀ lábẹ́òkúta, à lọ. Ọ̀ṣun State wà ń bẹ̀, Òṣogbo, à lọ. Historic site Yorùbá, à ní lọ bẹ̀. Saudi la gbọ̀nà bẹ̀, historic site Muhammadu, à lọ bẹ̀. Ẹ lọ láòkúta, ẹ forí kanlẹ̀, ẹ ṣègbà iṣẹ́ rẹ ṣokò àbàṣà sùn, ẹ kúrò mẹ́tọ̀. Tẹ bá tún fẹ́ ra aṣọ, aṣọ Saudi lẹ́ẹ̀ máa kó rà, àbáyà rẹpẹtẹ. Ẹ máa sọ pé àbáyà rẹ fẹ́ wọ̀, àbáyà yẹn kan 300,000, 400,000. Tẹ bá fẹ́ ṣe kí ni, tẹ bá fẹ́ ra perfume tó dáa jù, ẹni kan mẹ́rin wà láti Saudi. Àwọn ní perfume Nàìjíríà o, èyí tán ṣe yóò dá. Tẹ bá fẹ́ ra gold, àní gold Nàìjíríà ẹ̀ níra, ẹ kó owó di Saudi ẹ wá. Ṣé ẹ̀yin jẹ́ ẹ̀ làjú ni? Ẹ jẹ́ ká jọ fojú wo, ṣé kò ń ṣe pèlè lera ẹ̀ sí ẹ́? Èpè bẹ́ẹ̀ látara pé n tó jẹ́ titi ẹ̀ kó má nà ní ẹ̀ ẹgbẹ́ kan nìyẹn. Yìí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé story book ni Kùránì. Ìdí rèé, ẹ lọ wo Kùránì dáadáa, kẹ́ ẹ sọ pé kí wọ́n fún yín ní ááyà kan nínú Kùránì tó jàdùà, kò sí. Bí Ànábì ṣe lọ kógun jàlú kan, báná bí ṣe ní pé kọ́ máa fẹ́yàwó méje, báná bí ṣe sọ pé tó bá ti jẹ́ ògìlà ìkẹ́ àwọn 72 virgins náà máa fọ́kùnrin nínú àlìjọ náà, báná bí ṣe sọ pé àwọn ohun tí ò nígbàgbọ́, infidels ni wọ́n, kọ́ máa pa wọ́n, kọ́ máa gé wọn, kọ́ máa dú wọn, kọ́ máa bá wọn sùn, kọ́ máa pa wọn, kọ́ máa pa ọmọ àgbà wọn, àwọn ọkùnrin wọn, oríṣiríṣi nǹkan ṣáá. Bẹ́ẹ̀ ṣe lè fọmọ kékeré, ó ṣe ọmọ tí ò ti wọ ọdún 1, bẹ́ẹ̀ ṣe lè bá sùn, ó ṣe lè di pé ọmọ tí ò ti wọ ọdún 9 ó ti lè máa bímọ tán. Àwọn ìwà dáadáa yìí lójú àwọn Saudi, ìwà burúkú nílẹ̀ tí wọ́n ń balẹ̀ wa jẹ́. Ẹ̀tẹ́yìn náà bá òwú ibi tí Islam bá ti dé, ibẹ̀ máa ń daṣálẹ̀, nítorí pé kí ni? Kò sí agbára kan, kò sí ète kan, kò sí ọgbọ́n kan nínú Quran tó ju pé dídó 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 ṣá, kẹ̀dẹ̀gbalẹ̀ kẹjagun, dídó kẹgbalẹ̀ kẹjagun, dídó kẹgbalẹ̀ kẹjagun ní gbogbo tí Quran máa sọ̀rọ̀ nípa. Látara ìdí èyí, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wà nínú ìṣòro kan tí ẹ fẹ́ ka àyà Kùránì kan tí àtúnṣe fẹ́ wà, kò sí. Tó bá sọ fún pé ẹ lọ ka káàfù, kẹfọ́ra yín sí o, kẹka sóràtì káàfù, kẹka méje lórí kílẹ̀ tó mọ ogun máa ṣẹ́, bàbá ńlá arọ́ ni. Àwọn àáfàá yìí gangan gangan, ọ̀dọ̀ àwọn bàbá wa ló ń sá lọ, àwọn babaláwo, àwọn bàbá wa tó jẹ́ ọlọ́dẹ tó ní àwọn àṣírí lọ́wọ́, ibẹ̀ náà ti lọ ń gba àṣírí. So tó bá máa sọ fún yín pé kẹ́yìn máa lọ ṣe gbá, kẹ́yìn máa lọ ṣàwo lẹ́yìn àdúrà, kẹ́yìn máa ṣàdúrà lóru.
Kẹ́ máa ṣe kókè ṣàwọn. Àwọn tí ń bá yín gbé tútù, wọ́n ti bá yín ṣẹbọ ń kọ̀rọ̀. Tádùúrà yín bá wá gbà, wọ́n á sọ pé àlá ló ṣe àdúrà yẹn fún yín. Ẹ̀yin máa bìlì pé ìyá àlá, ìyá àlá tẹ́yìn lọ ń fàánù kọ̀rọ̀ yàrá yẹn ló yẹ kádùúrà yín gbà. Bàbá ńlá arọ́ ẹbọ ló ń lọ gbé fáwọn ìyá mi òṣòròǹgà. Wọ́n máa fẹ̀sìn tàn yín. Ẹ̀yin náà ẹ wo Rashidi létíkété, Olúwo létí jọ̀ǹpa yẹn, ẹ wo ohun tó dà báyìí. Ọba aládé, ẹ wo dàkúdà tó sọ́ra ẹ̀dà. Tí ẹ̀yin ò bá tètè rí i pé ó ti ń dìdàkudà báyìí, bí bó ṣe gbà lọrin nìyẹn, tó ṣe di pé Ìlọrin àwọn Yorùbá ń sìn, Fúlàní kọ̀ wọ́n láwọn làwọn nílẹ̀. Nísìnyí wọ́n ti ń wọ Ìwó, Ìwó tó pé wọ́n ní Muslim population tó pọ̀ ńbẹ̀. Ẹ rí oríṣiríṣi àrà tó ń dá ní Ìwó báyìí sìn. Ẹ wo Ògbómọ̀ṣọ́, ẹ wo àrà tó ń dá ńbẹ̀ yẹn sìn. Tẹ́ bá wá kọ́ máa gbọ́n sí Ìbàdàn ní wọ́n bá fa wàhálà lẹ́yìn Abẹ́òkúta, ẹ kọ́ máa gbọ́ pọ́ ti wo Oǹdó, wọ́n ti wo Èkìtì, wọ́n ti wọ́n. Ẹ̀yin náà ẹ wò ó, gbogbo ibi tí Islam bá ti ń wà, ogun àìnísinmi ló máa ń tibẹ̀ jáde. Ní ìgbà táwa ń dàgbà, àwọn mọ́là àwọn ọ̀pọ̀ nílẹ̀ Yorùbá, àwọn Haúsá yẹn, ìdí rèé o, nítorí pé kí ni? Ìlú wọn da, ó tutù, ìlú wọn lóòótọ́ ó lè já ṣálẹ̀ bọ̀, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn fọmọ ọmọ ènìyàn. Ẹ wá wo àwọn Haúsá ní ìsìn, ẹ lè rí wọn ní ìlú mọ ilẹ̀ Yorùbá lẹ́sìn wọn máa rí wọn. Kí ló fà á? Ìsìláàmù ti balẹ̀ yẹn jẹ́ fún wọn, àwọn Fúlàní ti gbalẹ̀ lọ́wọ́ wọn, wọn ò rí lédè sí mọ́, wọ́n ń pa kókó bí ẹran, wọn wá ń sá wálẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá tó ń sá wà yẹn, àwọn náà àgékù ejò ni wọ́n o, nítorí pé kí ni? Ilé ògbà ọ̀nà ògbà ló ń ṣe ewé àràgbà. Àwọn náà ti sá kúrò ní ìlú wọn sìn, wọ́n máa máa wá bí kí ni ibi tó fẹ́ dúró sí. Kò dẹ̀ sí nǹkan méjì tó fà tẹ́ pé àwọn Fúlàní máa ń fi Ìsìláàmù gbalẹ̀ ni. Wọ́n á sọ fún yín pé Ìsìláàmù ló dáa jù, ìgbóhùn wọn ṣe ìkòkò bàbá ṣàsùn, wọ́n á gbógun ti olórí ìlú yín, wọ́n á lè pa, wọ́n á lẹ́lẹ́bọ ni, wọ́n á pa, wọ́n á kọ ẹ̀yìn yín sí àṣà yín, wọ́n á wá máa jọba lé yín lórí kójú yín tó la ilẹ̀ àti mọ́. Ìyẹn ló ṣẹlẹ̀ sáwọn Haúsá, ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Òun ló fà á tí àwọn Fúlàní yẹn fowó oko Oǹdó, tó ń woko Ìjẹ̀bú, tó ń woko Ọ̀yọ́, tó ń pa àwọn èèyàn, tó ń ṣa wọ́n ń ṣakúṣà, tí olóyè Sunday Igboho fi dìde ńgbà yẹn pé ó tó gẹ́, alùbàtà kì í dárin. Àtìgbà yẹn ni ọ̀rọ̀ yẹn ti ṣe kí ni, làṣírí wọn ti hàn síta. Àmọ́ wọ́n tún ti ń ṣe kí ni, wọ́n tún ti di pàápàá, wọ́n ti ń gba ọ̀nà míì láti lè sọ pé kí ni káwọn gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Wọ́n wá máa sọ fún wa pé Kùránì o, ṣìfáwù àràmọ̀ lè mú mi ní o, pé òun ni ìwòsàn, òun ni ìtọ́nà fún àwọn tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo. Àwọn wo? Àwọn tó ń kírun déédéé ló ń bá sọ̀rọ̀. Kùránì ò ní kankan agbára kankan nínú. So tó bá ń sọ fún ẹ pé Kùránì ni òun ló lágbára jù, kó mọ̀ pé ìwé ìtàn lásán ni o. Gbogbo àmúṣagbára bàbá tiẹ̀ tí bàbá tiẹ̀ kó lẹ̀ fún ẹ pé kí ni o, kó máa múṣagbára tó bá ti wùn ẹ́, jẹ́ káwọn oníláwà ní ńlá kan kó ṣe kó tọ́ ẹ jẹ, kó sọ fún ẹ pé gbogbo nǹkan agbára yẹn kó lọ kó dànù, kó wá gba àlàsáyé ẹ. Ìwọ lọ kó dànù, ìgbẹ̀yìn ló ń dolóòkú àdá wá padà mọ̀ pé ọkùnrin tí ó lè wá bá ń lé, tó lè wá ká mọ́lé lóru, tó yọ àdá dání, tí ó lè wá ṣe kí ni o, tó ṣe hands up, tí àwọn tán ní àwọn fẹ́ wá gbà ẹ́ lẹ̀ nígbà tán ti rí pé olè wá ká ẹ mọ́lé, tó wá ń sọ fún wọn pé ẹ àdá ọwọ́ ẹ̀ yẹn mo wá ná, ó lè kẹ̀dẹ̀rẹ́, àdá ló wà lọ́wọ́ tiẹ̀ yìí kò múlẹ̀. Wọ́n máa ní ìwọ tó jó nílé kó má da tọwọ́ ẹ wá jọ. Ṣé tí wọ́n kọ́ bá jẹ́ ńlá káyè, kò yẹ kó ti mọ̀ pé àwọn ará àdúgbò tó jáde sí ẹ pé kí wọ́n mú àdá tiẹ̀ wá, tọkọ̀ tí wọ́n mú olè, tọkọ̀ tí wọ́n gbàdá olè, ṣé ìwọ ò yẹ kó mọ̀ pé tí olè ló ń ṣe ni? Tó bá fi lè mú àdá ọwọ́ ẹ̀ lẹ́ lásán, máa ṣe ẹ pa ni. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní Islam ṣe rí. Islam máa sọ fún ẹ pé ó fẹ́ strip you of your power. Wọ́n máa sọ pé gbogbo agbára tẹ níyẹn pé nǹkan ẹbọ ni, gbogbo wọn bá agbára tẹ níyẹn nǹkan òkùnkùn ni, pé kẹ́ ẹ kó lẹ̀ ní pé Kùránì òun ní kíni òun ni wọn àmúṣagbára. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn oògùn oríṣiríṣi ló wà lọ́wọ́ wọn tó fi ń sọ pé àwọn jẹ́ àáfàá yẹn. Tẹ bá dọ́dọ̀ àáfàá lẹ́yìn pé kíni o, ẹ fẹ́ káàdúrà yín gbà, oògùn ní ó ṣe fún yín. Wọ́n ti tẹ̀yìn bá dẹ̀ sọ pé ẹ̀yin lọ ṣògùn yín, wọ́n sọ pé kẹ́ ẹ ti sọnù. Wọ́n máa sọ pé gbogbo ọ̀nà, gbogbo ọ̀rọ̀ tí àyà yín fi máa já, tẹ́lẹ̀ fi máa bà yín pé máa wọná, ẹ máa wọná lọ máa sọ fún yín, ẹ máa wá dọ̀lẹ́. Tẹ bá dẹ̀ ti dọ̀lẹ́ kẹ̀dẹ̀ rèé, ẹni tó wulẹ̀ ti gbá wọ́n ní obìnrin tó kú sílẹ̀ àlè ni, ilé ọkọ ò yá gbé lọ, ilé àlè ò yá gbé lọ. Ṣé ọ̀rọ̀ tí di kalẹ̀ ẹni tí bàtẹ́ ẹ já, ẹ máa wá yòóbí àti dàmẹ́sì, wọn máa ń ṣe yín bó ṣe wù yín. Kọ́rọ̀ wa máa dàbí Somalia, kó máa dàbí Sudan, kó máa dàbí Afghanistan, kó máa dàbí Kazakhstan, kó máa dàbí Pakistan, kó máa dàbí Bangladesh, kó máa dàbí India, jẹ́ kí wọ́n ti fẹ̀sìn bá tiwọn jẹ́, kó máa dàbí Sudan, Egypt. Ẹ jẹ́ ká tètè wake up. Kò sí agbára kan, kò sí ète kan nínú Quran tó ju pé agbára bó ṣe máa jagun, ète bó ṣe máa gbàyàwó ẹ, Ète bí bàbá ṣe máa gbàyàwó ọmọ tó ṣe láìfi, ète bí ṣe lè máa dówò di ara yín tí ò sí tó ní sẹ́jọ́, ète bí èèyàn ṣe lè fọmọdún 9 tí ọmọdún 6 tí ẹ máa bá sùn lọ́mọdún 9, ète bí ẹ ṣe máa wo àlejò náà tí ẹ máa lọ máa fi dó virgin 72. Oríṣiríṣi ète bẹ́ẹ̀ làlùkà nǹkan yìí, kò sí agbára kankan bẹ́ẹ̀. Sọ́tọ́ máa ń pèsè ẹ̀sìn fún ẹ, ìntò ní lọ́wọ́ ohun àmúṣagbára ẹ má sọnù o. Tán bá rí, because wọ́n mọ̀ pé àwọn fẹ́ wá bẹ́ẹ̀ jagun ni, ohun àmúṣagbára ẹ threat ló jẹ́ fáwọn. Àwọn máa sọ fẹ́ pé kò mú ohun àmúṣagbára ẹ lẹ̀. Tó bá dẹ̀ ti múlẹ̀, ó ti kọ́ńkà ẹ ní. Ìwọ ọkùnrin olórí ilé, ohun àmúṣagbára ẹ má jẹ́ ó sọnù lọ́wọ́ ẹ, nítorí pé ìjọ kan ìjọ̀kan ìjọ dágìrì wàá lè ṣe bí ọkùnrin. Àmọ́ kó má lọ di pé ọkùnrin ẹgbẹ́ a máa fi kórópọ̀n ẹ ṣeré lójú àwọn ìyàwó àtọmọ ẹ báyìí, a máa fi kórópọ̀n ẹ ṣeré báyìí lójú ìyàwó àtọmọ ẹ. Ní tí wọ́n fẹ́ ṣe fún wa nìyẹn. Eléyìí tá a gbọ́ lè ní kò ní jẹ́ àgbọ̀mọ fún wa o, kò ní jẹ́ àgbọ̀mọ fún wa o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala mursalin, alhamdulillahi rabbil alamin.